Ó ti ń rúgbó bọ̀ o, ẹ̀yin ọmọ Yorùbá, ó ti ń rúgbó bọ̀. Àsìkò yìí la máa wá mọ̀ bóyá lóòótọ́ bàbá Tinubu ló wà lórí ipò ààrẹ lọ́wọ́lọ́wọ́ àbí kò ń ṣe bàbá Tinubu ló wà ńbẹ̀. Àsìkò yìí la máa mọ̀ bóyá ọmọ ọkọ Yorùbá ni bàbá Tinubu àbí wọn kì í ṣe ọmọ ọkọ Yorùbá. Àsìkò yìí la máa mọ̀ bóyá àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, bóyá wọ́n ti kọ́ ẹ̀kọ́ tó yẹ kó kọ́. I'm sorry to use that word or to speak that in that language, ṣùgbọ́n àsìkò la máa mọ̀ bóyá wọ́n ti realize mistake wọn, bóyá lásìkò yìí bóyá wọ́n lè dìde fún ẹ̀tọ́ wọn àbí wọn ò ní lè dìde. Mo fẹ́ fi fídíò kan hàn yín ní o. Ẹ jọ̀ọ́, bá mi share fídíò yìí kó dọ́dọ̀ gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, kó dọ́dọ̀ àwọn ọba. Mo sì rí fídíò kan lánàá níbi àpérò tí wọ́n ṣe táwọn bàbá àwọn lọ́balọ́ba tó kún bẹ̀ dáadáa. Inú mi dẹ̀ dùn nígbà tí mo rí fídíò náà. Kódà ọkàn mi balẹ̀, ọkàn mi balẹ̀, inú mi dùn. Ṣùgbọ́n mo fẹ́ kí gbogbo àwọn ọba yẹn kán rí fídíò tí mo fẹ́ fi hàn yín yìí, torí wọ́n ṣeéṣe kọ́ máì tí ì rí, kọ́ máì tí ì mọ̀ nǹkan táwọn ará bíi tún plan, táwọn Fúlàní tún ti ń plan fún olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ ni, bóyá wọ́n lè má tí ì mọ̀ nǹkan tí àwọn Fúlàní tún ti ń plan fún olóyè Sunday Igboho. Mo wá fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ wo fídíò yìí. Short video ní, kò ju 2 minutes lọ, ṣùgbọ́n fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ kẹ́ ẹ wò ó.
What we know how to do best is to go after the enemy and to go after the adversary. The enemy in this case are the terrorists, the violent extremists, and anyone who constitutes himself, herself as a group, community, or whatsoever, hindering the safety and security of citizens. You are enemy, you are adversary, we go after you. Whether or not discussions are taking place
Ẹ máa gbọ́. Ẹ máa gbọ́ ìgbà dáadáa o.
for people to surrender or whatever, that one no concern us. Video by Sunday Igboho.
Sunday Igboho.
Did I get the name right? Okay. Well, I've not seen that video. I've not seen that video. I would take my time to look for that video after this briefing. But one thing I can say is that the military has always welcomed, we have always welcomed alternative ideas. We've always welcomed communities. We've welcomed stakeholders to come forward, provide ideas on how we can change the situation and make it better. If what he's saying is to make the situation better, but if what he's saying is to disregard the armed forces of the Federal Republic of Nigeria, then definitely he's out of line because that is against the Constitution. So I think when I watch that video, if I've not answered the question appropriately here now, when I watch that video, I think I will give the necessary response. Yeah.
Tó mo lérò pé ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ ní fídíò yẹn. Ó ṣeéṣe kí àwọn kan máa understand àárín kan dáadáa ń bẹ̀. Ẹ ó dọ̀nù.
Okay. Well, I've not seen that video.
Ok, ẹ jẹ́ Ẹhẹ́.
By Some
Láàárín bíbà yìí,
that one no concern us.
Ó ní ẹ jẹ́ kí n ṣàlàyé nǹkan tó ń ṣẹlẹ̀ nínú fídíò yìí fún yín. Ibi tí wọ́n wà yìí, wọ́n ṣe bí press conference ńbẹ̀ ni. Ẹnìkan wá make sọ, ó wá sọ̀rọ̀ nípa, ó wá béèrè nípa pé ṣé wọ́n ti rí fídíò tí Sunday Igboho ṣẹ̀ṣẹ̀ ṣe. Ọ̀gá yìí wá ń sọ pé ẹni tó ń pè ẹni tí ó ń sọ̀rọ̀ yìí ni S Buba, àbí kí náà ti ń porúkọ ẹ̀, S Buba. Ó wá ń sọ wípé òun ò tí ì rí fídíò tí Sunday Igboho ń ṣe, ṣùgbọ́n lẹ́yìn press conference yìí, òun máa lọ wo fídíò yẹn. Tó ń bá wá wo fídíò yẹn tán, tó bá jẹ́ pé nǹkan tí Sunday Igboho ní lọ́kàn láti ṣe, nǹkan tó máa mú àlàáfíà àbí tó máa jẹ́ kí nǹkan better ní Nàìjíríà àbí nílẹ̀ Yorùbá, pé kò sí problem. Ṣùgbọ́n tó bá jẹ́ pé nǹkan tó máa mú wàhálà wá ni, pé wàhálà máa wà gan, pé òun àwọn máa mọ nǹkan tó àwọn máa ṣe lórí ẹ̀. Ok, mo sọ lẹ́ẹ̀kan pé àsìkò yìí la máa mọ̀ bóyá Baba Tinubu is the minister, I mean, is the president in charge of Nigeria. Or a máa mọ̀ bóyá àsìkò yìí, bóyá àwọn ọba wa àtàwọn àgbààgbà ilẹ̀ Yorùbá, bóyá wọ́n ti ronúpìwàdà, bóyá wọ́n ti mọ, wọ́n ti rí àṣìṣe wọn àtẹ̀yìnwá. Maybe they will be able to stand their ground at this point in time, because pẹ̀lú fídíò tẹ́ rí yìí, at the end of the day, wọ́n máa lọ lọ́wọ́ wọ́n náà, wọ́n ti jókòó, wọ́n ti wo fídíò Sunday Igboho dáadáa, and they might order for his arrest, or they might even order for they might just ask him to visit them. Wọ́n lè invite olóyè Sunday Igboho, wọ́n náà fẹ́ bá ní gbólóhùn, and láti ibi gbólóhùn, ó lè di pé kó sọ pé you cannot go home at this point in time. Àwa tún wá di fàmí ìfà ẹ́, fàmí ìfà ẹ́, fàmí ìfà ẹ́, àwa di pé káwọn ẹ̀ máa náà ṣe protest lóríṣiríṣi. Now, ibi tí ọ̀rọ̀ yìí ń lọ, ibi tọ́rọ̀ yìí ń lọ òun ni wípé àwọn Fúlàní, anytime tí olóyè Sunday Igboho bá ti sọ̀rọ̀, wọ́n mọ̀ pé kò ní sọ̀rọ̀ kó má ṣe é. Nílẹ̀ ilẹ̀ tó mọ́lẹ̀ Yorùbá lónìí, ilẹ̀ tó mọ́lẹ̀ Yorùbá lónìí, olóyè Sunday Igboho nìkan ní àwọn Fúlàní ìbẹ̀rù jù. Anytime he make statement, wọ́n máa gbọ̀n ní, because wọ́n mọ̀ pé ẹ̀yin náà, ẹ imagine, olóyè Sunday Igboho sọ pé òun máa wá sílé. Ok, ìgbà tó náà fẹ́ lọ sí Gàngán, ó lọ sí Gàngán. Ìgbà tó náà fẹ́ lọ sẹ́kìtì, ó lọ sẹ́kìtì, tí mímì kan ò dẹ̀ mì. Nígbà tí olóyè Sunday Igboho wá padà sọ pé òun máa wá sí Nàìjíríà láti wá sí òkú ìyá wọn, máa yẹn máa ṣe, ó máa wá bẹ́ẹ̀. Lóòótọ́, kò ń ṣe pé bóyá ó ń díẹ̀ ìjọba. It's not as if pé èèyàn ń díẹ̀ ìjọba, but tíyàn bá ti ní, wọ́n ní Yorùbá sọ pé ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, wọ́n ní òun ni ìyẹ́ ọmọ ènìyàn. Ìtẹ́fì máa mọ̀ pé olóyè Sunday Igboho is a genuine man, is a very genuine man. And tẹ́ bá ṣàkíyèsí, àwọn ẹlòmíràn sọ pé ẹ is just chasing clout, ẹ ó kàn wá, ẹ kàn ṣe kinní kan lórí íńtánẹ́ẹ̀tì ní. Is there been any time tó máa yẹn sọ pé òun fẹ́ ṣe nǹkan tí ò padà ṣe? Has there been any time like that? Now, àwọn ará bíi ṣe mọ̀ pé wọ́n mọ̀ pé Sunday Igboho is their greatest enemy. Wọ́n ti mú Sunday Igboho as their greatest enemy already, and these people will not fight, they will not allow anything that will tamper their people. So definitely, àbọ̀dé ọ̀rọ̀ yìí, wọ́n máa sọ pé nǹkan tí Sunday Igboho fẹ́ ṣe yẹn, kó fagilé ni. Now, ibi tẹ́mi wọ́n lọ lórí ọ̀rọ̀ yìí ni pé tí ẹ̀yin ọba Yorùbá tẹ́ ẹ bá fi lè gbà, àbí tí bàbá Tinubu bá fi lè gbà káwọn ará bíi kan tún achieve aim wọn, ẹ jẹ́ kí n sọ nǹkan tó máa ṣẹlẹ̀ fún yín. Eléyìí tí wọ́n ta tún sọ lé ní àwa náà àsọlẹ̀, àwa náà kọ́lẹ̀ bá a sọ, because mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ báwọn nǹkan báyìí máa padà ṣẹlẹ̀. Fáwọn tó bá ti ń follow me for some time, mo sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé àsìkò máa wà tí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí máa ṣẹlẹ̀. In fact, mo sọ ǹgbà kan pé àwọn ọba ilẹ̀ Yorùbá náà ṣe máa padà pé Sunday Igboho. Ó ti padà ṣẹlẹ̀ lánàá, ó ti ṣẹlẹ̀ lánàá. Ohun pọ̀pọ̀lọpọ̀ yín máa ti rí fídíò yẹn ibi tí ọba Ọọ̀ni of Ifẹ̀ tó ti ń bá olóyè Sunday Igboho sọ̀rọ̀ nínú fídíò, nínú big screen, tó yẹ pé àwọn ọlọ́ba lọ́ba pọ̀ ń bẹ̀, which is ó mì pé àjọmọ̀ àwọn ọlọ́ba lọ́ba yẹn ni. So ọ̀rọ̀ mi ṣe àbí kò ṣe? Now, eléyìí náà, tẹ́ ẹ̀ bá wá ṣọ́ra, tí àwọn ará bíbá padà achieve aim wọn, bóyá láti tún padà pa Sunday Igboho lẹ́nu mọ́, àbí láti padà rí Sunday Igboho mú, tẹ́ ẹ̀ stand the ground yín lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹ jẹ́ kí n sọ fún yín nǹkan tó máa ṣẹlẹ̀. Some of you obas, I'm sorry, I'm sorry o, mo fo tọ̀wọ̀tọ̀wọ̀ mo fi ń dárúkọ yín o, wọ́n á padà replace ọba mi pẹ̀lú emir nílùú ẹ̀. I'm telling you the fact. Ọ̀rọ̀ tí mo wá sọ yìí, ó lè má jẹ́ ọ̀rọ̀ tó máa yá, ó lè má jẹ́ ọ̀rọ̀ ọdún kan, ọdún 2, ọdún 5, ó lè jẹ́ ọ̀rọ̀ ọdún 10 síbi tá a wà yìí, but I can assure you pé wọ́n máa padà fi emir replace ọba mi nílẹ̀ Yorùbá if we fail to do what we are supposed to do. Tẹ́ ẹ̀ bá tètè gbárùkù, then tá bá lọ rò pé anybody inú yín, ẹ ẹ lè ẹ tẹ́ bá lọ rò pé ẹnìkan máa tún dalẹ̀ Sunday Igboho níbi tọ́rọ̀ wà yìí, ẹ ṣe Sunday Igboho, wàláhì, ẹ ṣe máa yẹn, ara yín lè máa padà ṣe. Àwọn ọmọ Yorùbá tó kàn máa forí ko ló máa dùn mí fún jù. Àwọn ọmọ Yorùbá tó lè tọrọ yìí máa kàn tó bá nígbà tó bá tara ṣẹlẹ̀ tán, tí gbogbo tá a sọ yìí tó bá ṣẹlẹ̀ tán, àwọn ọmọ Yorùbá tó máa kàn ló máa dùn mí fún jù, because ẹ ṣe máa yẹn, ara yín lè máa ṣe. Òmò sọ fún yín sìn, tí àwọn people bá tún padà succeed nípa plan tí wọ́n ní lọ́wọ́lọ́wọ́ yìí láti pé Láti torí tó bá máa padà, tí màá bá padà máa lọ wo fídíò tó lóun, ó ṣeéṣe kó ti wo fídíò yẹn kó máa pretend, but tó bá máa padà lọ wo fídíò yẹn as he said, mo I can assure you pé àbájáde fídíò yẹn ò ní dáa, kò ní favour ọmọ Yorùbá. Tí ò bá ti wá favour ọmọ Yorùbá, ẹ̀yin ọba Yorùbá, ẹ̀yin gómìnà wa, ẹ̀yin president wa lẹ wá gbọ́dọ̀ jẹ́ kó favour ọmọ Yorùbá. Eléyìí ń sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà o. A ní kí anybody má gbé lórí ilẹ̀ Yorùbá, but live in Yorùbá land peacefully. Kí ni Sunday Igboho ń jà fún gangan? Ẹ̀ ń pa àwọn ọmọ Yorùbá nípakúpa, ẹ̀ kidnap àwọn ọmọ Yorùbá, ẹ̀ gba ransom lọ́wọ́ wọn, gbà mí ẹ̀ bá ọmọ ẹlòmíì sùn anyhow. And the man said that this has to stop. Somebody must speak, and the man is speaking. So tí ẹ bá wá jẹ́ kó favour ọmọ Yorùbá, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ wo ọjọ́ ọ̀la yín. Ẹ má gbàgbé pé ẹ̀yin náà láwọn ọmọ ńlẹ̀ o. Orí ìtẹ́tẹ́ wà yẹn, àwọn ọmọ yín ló yẹ kó tẹ̀lé tẹ̀yin bá ti kúrò ńbẹ̀. Ṣùgbọ́n ẹ má jẹ́ kó yà yín lẹ́nu tó bá jẹ́ pé nígbà tẹ́yin bá, kódà ó ṣe ṣe kó jẹ́ pé lójú ẹ̀mí yín ni Fúlàní máa ti take over mọ́ yín lọ́wọ́ o. Wọ́n á kàn wọ́n ṣebí ìjọba ló ń san salary fún yín. Wọ́n á kàn sọ fún yín pé àwọn wọn lákòókò náà wọ́n ní san salary fún yín mọ́. Nígbà tó bá san salary fún yín mọ́, tó bá wá náà fẹ́ replace yé pẹ̀lú emir, ẹ jẹ́ ká wo bí ẹ máa gbà bẹ́ẹ̀ nígbà tábàárà bá dẹ̀ gbogbo agbára dẹ̀ ti di ọwọ́ wọn, kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe. Ọba tó bá gbé mú wọn ní kó lọ tì mẹ́wọ̀n. So what do you want to do? Eléyìí tí mo tún ní kí n sọ fún wa lẹ́nu nìyẹn o. Ẹ bá mi pín fídíò yìí kó dọ́dọ̀ wọn lọ́balọ́ba yẹn, kí wọ́n lè mọ̀ pé ewu wà lóko lóńgẹ́ fún àwọn. Àwa ọmọ Yorùbá nìkan kọ́ lè wúwà fún omi ní parọ́ fún yín. Bí ewu ṣe wà fún ọmọ Yorùbá, bẹ́ẹ̀ lè wúwà fún ọba yẹn, kí ọ̀pọ̀lọpọ̀ yín má bàa fi orí ìtẹ́ yín pìtàn pé ah, ìran wa dẹ̀ ló ń jọba nílẹ̀ Yorùbá o. Ah, ìran wa ìran kìíní kan ló dẹ̀ ń jọba nílẹ̀ Yorùbá rí o. Kó wá jẹ́ pé àwọn emir náà máa fi replace yín. Mi ò ní sọ jù báyẹn lọ lénìí. Ẹ bá mi pín fídíò yìí. Ọlọ́run Ọba kò ní jẹ́ kí aburú kó ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá. Ìran Yorùbá kẹrẹ kò ní parun lásìkò tiwa, ní ìran tó ń bọ̀ gan kò ní parun láṣẹ Elédùmarè. Ẹ ṣé, mo dúpẹ́, ó dàbọ̀.